Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatu. Ẹ̀yin ọmọ ìyá mi níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń rí wa. Èyí wo tí mo mú wá fún yín lónìí, tí ogun bá pọ̀ lára èèyàn tátijẹ àti múnira àbáyé bá ń dàyàn láàmú, tí wọ́n ń níyàn la, táyé tiẹ̀ wá súyàn bí kóun kàn para rẹ̀ dànù, kò ní ìdí mọ́ para rẹ̀, akọ aláǹgbá kan sẹ́rùn méjì. Wọ́n náà mọ́ para rẹ̀ fara ni wọ́n kó bọ́ lọ́wọ́ ogun ayé ni. Ẹ rí ìmùlẹ̀ àgbà mẹ́ta ni là ń pe iṣẹ́ yìí. Yóò sì wù mí kí ẹ lọ dán wò, kí ẹ padà fún mi lábọ̀. Ògùn egbénùwé ṣiṣẹ́ àìsí júbà fògùn sínú kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń ro bí ń pa wá, ẹ̀yin nà Ọlọ́run, ẹ bá lè ṣe sùúrù dé ẹ jèrè rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ sì ń ṣàdúrà fún wa náà, gbogbo ẹ̀ náà là ń rí. Ọlọ́run ọlọ́jọ́ òní ó gbàdúrà tiyín náà. Àmọ́ o, wọ́n ṣàbòsí o, ìhà tí ń bá kọ sí ọ, òun ni kó o ṣe kí ni, òun ni kó o fi ròyìn mi o. Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ni. Lọ gbowó lọ́wọ́ àrònúlé, lọ rèé dúwà fún un.
Àwọn náà wá bá yín.
Ok, ń bọ̀. So, lọ wo ibẹ̀, ó rí 200 kan bẹ́ẹ̀. Bó la ṣe ṣiṣẹ́ yìí? Aláǹgbá kan ní lórí aṣọ funfun àtàtàrí kan, òwú funfun nù lẹ́gbẹ̀ẹ́ òun. Aláǹgbá kan ní lórí aṣọ pupa àtàtàrí kan, òwú pupa nù lẹ́gbẹ̀ẹ́ òun. Aláǹgbá kan ní lórí aṣọ dúdú, òwú dúdú nù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú àtàrí kan. Ẹ ti rí i. Àwọn aláǹgbá mẹ́tẹ̀ẹ̀ta yìí pọ́n rí ni mẹ́tẹ̀ẹ̀ta. Á wàá là wọ́n láyà, á là wọ́n láyà, á wàá fi àtàrí sí láyà. Á kì òwú pupa bọ abẹ́rẹ́, á fi rán ti pupa, á fi rán àtàrí mọ́ láyà, á kì òwú dúdú bọ abẹ́rẹ́. Abẹ́rẹ́ tá a bá lò fún pupa kọ́ la lò fún dúdú o, nsì kọ́ la lò fún funfun o. Abẹ́rẹ́ mẹ́ta là á lò báwọn tá a fi rán. Tá a bá ti wá rán tán báwọn, á wàá dì í bígbà tí wọ́n ń di òkú. Bí wọ́n ṣe máa ń di òkú là á dì mọ́nú aṣọ, á wàá tò sínú apẹ báwọn. Tá a bá ti tò sínú apẹ, ẹja gbé kaná, ẹja jó. Tá a bá ti jó tán, ẹja lọ̀ kó kúnná bíi powder. Ká lọ̀ kó kúnná lúbúlúbú dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ kì í lo ẹbu kúnná o, ẹ̀ ń ta ayé ara yín ni o, ó lè padà jẹ́ infect fún yín. Ẹ jẹ́ ó kúnná, tó bá jọ mọ́ jíjọ ẹ jọ̀ọ́. Ẹni tí ó ń bá ń kánjú tí ò lè lọ gbogbo ẹ̀ kó kúnná lẹ́ẹ̀kan náà, ẹ máa jọ̀. Ẹ jẹ́ kẹ́ bu ó máa kúnná dáadáa, kó má bàa padà mọ́ lọ affect wa nínú. Ẹ rí, tá a bá ti wá pín sọ́nà mẹ́ta òun, òru mẹ́ta náà láì lò ó, òru mẹ́ta láì lò ó. Òru àkọ́kọ́, a ṣàdúà sí dáadáa ní gbogbo tí ń jáwọn àgbàlagbà náà lọ́lọ́run káyé lé lọ́wọ́, á forúkọ wọn ṣàdúà sí. Òru kejì bẹ́ẹ̀, òru kẹta bẹ́ẹ̀, á ṣàdúà ṣẹ́gun àti àdúà àánú ní ọ̀pọ̀lọpọ̀ àánú lẹ́ni tí ó mọ̀yàn rí gan kó ṣàánú yẹn. Gbogbo ẹni tó bá ń bẹ́ǹdì ọ̀rọ̀ èèyàn kágbá kó bá a. Aṣọ pupa rèé, kọ́kún ó sọ nílé wọn, kẹ́kún ó sọ nílé wọn. Aṣọ funfun rèé, kó dẹni àgbégbìn. Aṣọ dúdú rèé, kó dẹni tó parẹ́ máyé látàyè ò rí náà rí. Bẹ́ẹ̀ ni, bí ẹni tí ń sunkún ní òjò, kò sẹ́ni tí ó mọ̀ pé ń sunkún dépò pé wọ́n rẹ̀ dákẹ́ torí àtomi àtòjò omi ojú ò mọ̀ pàdé ni. A ṣàdúà sí dáadáa. Tá a bá ti ṣàdúà sí, ẹja lò lóru mẹ́ta ní dédé aago 12 òru ńlá bẹ̀rẹ̀ sí ní lò ó. Aago tá a bá lo èyí lónìí náà là á lò tọ̀la, là á lò tọ̀túnla. Ẹ gbọ́, ẹ lọ bá mi dán wò, yóò mọ̀ ju wá ṣe o, pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ire o, èmi kò yẹ ẹ̀sọ́ yín náà ni. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, 09029316029, 09029316029. Another one is 09031317111, 31317111, 090 080. Another one tún nù, 0808597 85975896, 85975896. Àti èyí tí mo pèsè kejì àti tí mo pèsè kẹta yìí, méjèèjì ló wà ní WhatsApp.
Ẹlẹ́ẹ̀kẹta yẹn tí 29 bẹ̀rẹ̀ 29 parí nìkan ni ò sí WhatsApp, yóò mọ̀ ju wá ṣe o. Àṣẹ o. Ṣé ti rí bá a ṣe rán? Ṣé rí pa ti rán àtàrí yẹn mọ́ nú? Ṣé rí báwọn? Ẹ ti rí bá a ṣe rán. Òwú pupa la fi rán ìtasọ pupa wà ń bẹ̀. Òwú dúdú la fi rán ìtasọ dúdú wà ń bẹ̀. Òwú funfun la fi rán ìtasọ funfun wà ń bẹ̀. Ṣé ti rí báwọn? Bẹ́ẹ̀ sì rán nu, ẹ ṣẹ̀ṣẹ̀ wá di bígbà tán dìkú, ẹ fò pupa wí aṣọ pupa, òwú dúdú wí aṣọ dúdú, òwú funfun wí aṣọ funfun. Fún àǹfààní ẹ̀yin ó ń béèrè, obìnrin lè lo iṣẹ́ yìí. Àmọ́ tẹ̀yin obìnrin bá ti lò ó, yálà ojú oorun, wọ́n máa fi ẹgbẹ́ lọ̀ yín kẹ́ wá wọ ẹgbẹ́, ẹ má jẹ́ dẹ́rù bà yín o. Tíṣẹ́ yìí bá ti wà lára yín, wọn lè rí nǹkan kan ṣe fún yín mọ́. Ẹ má jọ ìwọ̀n o. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ darapọ̀ mọ́ àwọn kẹ́ ẹ má máa dà wọ́n láàmú ni. So ẹ má jọ ìwọ̀n rárá. Ẹni tẹ́ bá sì rí lójú oorun àlá ò gọ̀ o. Ẹ kàn mọ́gbọ́n tẹ́ fi gbé kalẹ̀ fún ni pé ìyá ní tẹ́ fi ń lọ̀ mí, bàbá tẹ́ fi ń lọ̀ mí yìí, ẹ má fi lọ̀ mí mọ́ òun ò ṣe. Àlá ò gọ̀ rárá. Tẹ́ tíṣẹ́ yìí bá ti wà lára yín, wọ́n ó fara hàn obìnrin tó bá lò kó wá jọ́ni àwọn. Ẹni obìnrin tó bá sì lò ó, bóyá ń bun ni ló bì ni àmọ́ bùn ọ lẹ́pà, bùn ọ ní nǹkan jíjẹ, sọ́jẹ́ o. Kó o sọ́jẹ́ tó bá ti rí bóyá obìnrin ọmọdé àbóbìnrin àgbàlagbà ló bá wá bùn ọ ní nǹkan, àbọ̀ ọkùnrin gan, most especially obì. Tán bá ti bùn yín lóbì àbí wọ́n bùn yín lẹ́ran díndín, ẹ gbọ́dọ̀ gbà á dípò pé ẹ sì ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ bá sì gbà ẹ jù nù ni. Ọ̀nà tán lè gbà mú yín wẹgbẹ́ nù. Àmọ́ tán bá ti fi ń lọ̀ yín láìfò àbójú oorun, ẹ jẹ́ ó yé wọn pé ẹ ṣe. So ti yé yín báwọn. Láfikún, ká tó máa làwọn aláǹgbá yìí láti fi kálukú sórí aṣọ rẹ̀ o. Ẹ̀jẹ̀ eléyìí ò bọ̀, ẹ̀jẹ̀ aláṣọ dúdú ò gbọdọ̀ sàn síbi pupa o. Ẹ̀jẹ̀ onípupa ò sì gbọdọ̀ sàn síbi funfun. Tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́run ká ilé lọ́nà nù, orí kálukú láti là á láyà tá a bá ti fi lórí aṣọ tán, ibẹ̀ náà la sì ti rán. So abẹ́rẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ sì láṣẹ, tó bá ti wáyà wá di abẹ́rẹ́ òun pọ̀, á fà àwọn òwú yẹn dì pọ̀, á lọ bò mọ́lẹ̀ lórí tàbí ká lọ jù sórí ìta. Abẹ́rẹ́ wọn à gbọdọ̀ lò mọ́, yóò máa ju wá ṣe o. Ẹ ti rí bó ṣe wà báyìí, ẹ ti rí, àti di kálukú lọ́tọ̀ọ̀tọ̀. Ká wá fi èsì láti kọrí bákan náà. Dúdú ni, pupa ló wà láàrin, funfun ló wà níbí. Dúdú lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, pupa láàrin, funfun lẹ́gbẹ̀ẹ́ òsì. So bá mú kọ́fà wọn bá. Kọ́fà rẹ̀.